Gbajúgbajà àgbà olórin fújì nni tó tún jẹ́ igbákejì ẹgbẹ́ olórin fújì lórílẹ̀‐èdè Nàìjíríà, Fuji Musicians Association of Nigeria, FUMAN, Alhaji Musibau Alani, ẹni tí gbogbo ayé mọ̀ sí Ọmọ Kékeré tàbí Kọ́mà, ó mà ti jáde, ó ti sọ̀rọ̀ lórí awuyewuye tí ó ń lọ káàkiri lórí ẹ̀rọ ayélujára, èyí tí wọ́n ń gbé kiri nípa ẹ̀ wípé ó gba ìyàwó oníyàwó, ìyún ìyá tó bí gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní Ahmed Ọlọ́ládé, ẹni tí gbogbo ayé mọ̀ sí Àṣàkẹ́, tí Alhaji Alani Musibau, tó sì ti jẹ́ kó di mọ̀ pé òun kò gba ìyá Àṣàkẹ́ lọ́wọ́ bàbá Àṣàkẹ́ o, àti pé ní ṣùlọ́kà lòun fẹ́ obìnrin náà. Ẹ rántí pé ẹni tó jẹ́ àbúrò fún bàbá Àṣàkẹ́, Ọ̀gbẹ́ni Fatai Ọdúnsì, ìyún Ìyábọ̀ Ọdúnsì, inú máa ju òkú ọ̀rọ̀ sílẹ̀ nígbà tó fẹ̀sùn kan Alhaji Alani Musibau wípé òun ló gba ìyàwó ẹ̀gbọ́n òun, ìyún ìyá Àṣàkẹ́, mọ́ lọ́wọ́. Kódà Ìyábọ̀ Ọdúnsì nínú ẹ̀sùn tó fi kan Alhaji Musibau Alani jẹ́ kó di mọ̀ pé lásìkò tí bọ̀ọ̀dá òun tó bí Àṣàkẹ́, ó ní Alhaji Musibau Alani ni wọ́n pè lólórin lọ́jọ́ náà lágbègbè Lagos Island ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n tó ní lẹ́yìn ìkómọ, ó ní Alhaji Musibau Alani máa padà gba ìyàwó mọ́ ẹ̀gbọ́n lọ́wọ́. Wọn láwọn ò mọ̀ pé ìyá ọlọ́mọ ó ti ń wọ Alhaji Musibau Alani lójú, tó sì ní èyí nǹkan ló ṣẹlẹ̀ tí ìyá Àṣàkẹ́, ìyẹn Falilat, tí ó fi di ìyàwó Alhaji Musibau Alani lójijì. Lẹ́yìn tí Ìyábọ̀ Ọdúnsì tó ti fẹ̀sùn kan Alhaji Musibau Alani, ìní ariwo ńlá mà ti sọ lórí ẹ̀rọ ayélujára. Bẹ́ẹ̀ ló jẹ́ pé àwọn ọ̀rọ̀ kò bákùngbé ọ̀rọ̀ wọ̀ sí ni wọ́n lọ ń sọ sí bàbá náà lórí ẹ̀rọ ayélujára, pàápàá ẹ̀rọ ayélujára TikTok ẹ̀. Ṣá o, nígbà tó ń sọ̀rọ̀ tó ń fèsì sí awuyewuye yìí, Alhaji Musibau Alani jẹ́ kó dìímọ̀ pé irọ́ ni Ìyábọ̀ Ọdúnsì ń pa o. Ó ní kò sóòótọ́ nínú ọ̀rọ̀ tí wọ́n ń sọ náà àti ẹ̀sùn tó fi ń kòun. Gbajúgbajà àgbà olórin fújì náà ó jẹ́ kó dìímọ̀ wípé òun fẹ́ ìyá Àṣàkẹ́ níṣu lọ́kà ni. Ó ní nígbà tóun pàdé ẹ̀, òun kò tiẹ̀ mọ̀ pé ó fẹ́ bàbá Àṣàkẹ́ rí. Kódà ó ní nígbà tóun pàdé Fàlílà àti ìyá Àṣàkẹ́, kò sí nílé ọkọ rárá. Onídìí èyí ló jẹ́ kí òun fẹ́, ṣùgbọ́n tó ní òun bá Àṣàkẹ́ lọ́wọ́ ẹ̀, tó sì ní ó mú Àṣàkẹ́ wá sí ọ̀dọ̀ òun. Kódà Alhaji Musibau Alani ní òun lòún tọ́jú Àṣàkẹ́. Ó lọ́jọ́ tóun rí bàbá Àṣàkẹ́, ìyún Fatai Ọdúnsì tí ó gba ayé mọ̀ sí Malo ní Lagos Island, onígbà náà ó ń ṣiṣẹ́ níjọba àbílẹ̀ kan ni. Oníṣẹ́ ló tún dúpẹ́ lọ́wọ́ òun pé òun bọ́un tọ́jú Àṣàkẹ́ ọmọ òun. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ pé òun kò gba ìyàwó oníyàwó, òun kò sì gba ìyá Àṣàkẹ́ lọ́wọ́ ẹ̀. Ó tún wá jẹ́ kó di mọ̀ pé irọ́ pátápátá ni òpó òun lòun wá kọrin níbi ayẹyẹ ìkómọjáde Àṣàkẹ́. Ó lóun kọ́ lòun kọrin lọ́jọ́ náà o, òun ò sì mọ ibi tó ti ń rí ìròyìn burúkú ọ̀hún.